We need money to buy his drugs. Like today, we have to buy blood and some other things. So.
Eniola Ajáò, òṣèré Nollywood, lè fún Bobrisky ní ₦6 million, ṣùgbọ́n kò lè fún Yusuf Ògúngbẹ̀bẹ̀ lówó kó ràn án lọ́wọ́ wípé kó lè du ẹ̀mí ẹ̀ kúrò nínú àìsàn. Yusuf Ògúngbẹ̀bẹ̀ yìí kúkú ṣàìsàn dójú ikú ni. Òun lọ̀rọ̀ táwọn èèyàn mú sẹ́nu káàkiri o lórí ọ̀rọ̀ Eniola Ajáò, bí wọ́n ṣe ní ṣe ló kọ etí ikún sí ẹ̀bẹ̀ ìrànlọ́wọ́ tí Folúkẹ́ Dáramọ́lá ń ṣe pé kí wọ́n lè dóòlà ẹ̀mí production manager yìí tó jẹ́ producer nínú Nollywood. Ọ̀rọ̀ rèé o, ṣèbí colleague wọn náà ni, kí ló dé tí wọ́n lè ràn án lọ́wọ́ ní ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ káàkiri pé báwo ló ṣe wá rí bẹ́ẹ̀. Ọ̀rọ̀ ń yà àwọn èèyàn lẹ́nu pé àá, irú ẹ̀ṣẹ̀ wo ni olóògbé Yusuf lè ṣẹ̀ tó lè ṣe Ẹniọlá tí ó fi jẹ́ wípé wọ́n ní Ẹniọlá Àjàó kọ̀ láti ràn án lọ́wọ́, bẹ́ẹ̀ Bobrisky gba ₦6 million lóòótọ́. Lọ́dọ̀ ayẹyẹ fíìmù Ẹniọlá Àjàó náà ni a ti rí pé Bobrisky ti ṣàgbákò ẹ̀wọ̀n nígbà tí àwọn EFCC gbé lọ ilé ẹjọ́ fún ẹ̀sùn pé ó ṣòwò náírà bálabàla, tí Ẹniọlá Àjàó àtàwọn celebrity tó kù sì bẹ̀rẹ̀ sí ní fún ní millions of naira lóríṣiríṣi nígbà tí ó ṣe ẹ̀wọ̀n ẹ̀ tán. Lóòótọ́ wà understandable pé owó tán fún Bobrisky láti fi tù ú lójú fún gbogbo èyí tó ṣẹlẹ̀ sí, ṣùgbọ́n bí ẹ bá tiẹ̀ wá rí bẹ́ẹ̀, ohun tó ń shock àwọn èèyàn ni pé kí ló dé tẹ́niọlá Àjàó ò dá sọ́rọ̀ Yusuf Ọlọ́rungbẹ́bẹ̀ tó fi olóògbé tó ṣàìsàn tí dójú ikú. Ọ̀rọ̀ rèé o, àwọn èèyàn sọ̀rọ̀ o, àfi kẹ́ ẹ gbóhun tán sọ nípa ohun tó ṣẹlẹ̀ yìí. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us. Gbọ́ díẹ̀ lára àwọn ọ̀rọ̀ tí àwọn èèyàn fi ránṣẹ́ tí wọ́n sọ nípa bí Ẹniọlá Àjàó ṣe kọ̀ láti ran Yusuf lọ́wọ́, bẹ́ẹ̀ ó láǹfààní láti fún Bobrisky ní ₦6 million. Bóyá nítorí pé ọ̀dọ̀ ibi ayẹyẹ náà ló ti ṣàgbákò ẹ̀wọ̀n. Ẹ já gbọ́ díẹ̀. It's Media Gold, ó sọ̀rọ̀ kan, ẹ gbọ́ ohun tó sọ. Ó ní, "You guys are disturbing yourself, something that one day is going to come to an end one day." Abẹ́rẹ́ báyìí pé ọjọ́ ọjọ́ kan gbogbo á parí, àti 6 million àti èyí tí wọ́n kọ̀ tí wọ́n fún yàn, gbogbo ẹ̀ yóò tán. Ayọ̀délé Emmanuel ó ní, "All the people that support this Bobrisky one way or the other," ó ní, "the curse of God and anger of God is upon them because what that boy did is an abomination." Èyí tó tún wà bí ní, "Na only to buy clothes and go to party, all of them know." Monsurat Lawal Arílẹ̀ṣeré Quadri ó ní bóyá wọ́n fẹ́ra wọn ní, ó ní bóyá wọ́n fẹ́ra wọn ní àwọn onídọ̀tí akasálíkà eléyìí lágbára. Ọmọtọ́mọlá Ìdòwú ó ní, "So sad." Pat Samson ó ní, "Really? Oh my God, this is sad. I don't know why some of these actors are always denying themselves of helps." Jẹ́jẹ́ Donald ní, "I still don't know what Bobrisky collect from you guys." Ah, ìbéèrè táwọn èèyàn béèrè pé kí ni ìbáṣepọ̀ tó wà láàárín àwọn celebrity yìí pẹ̀lú Bobrisky. Miss Ayeni ó ní, "On behalf of NUCN, nothing concern us Association of Nigeria, I hereby say nothing concern us." Ẹ̀rí kó lágbára. Chioma Christiana ní, "All the woman that is," ó ní all the women ló fẹ́ sọ, "that is giving Bobrisky money na Bobrisky olóṣòjàre." Ẹ̀rí pé nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Ọ̀rọ̀ rèé o, ẹ̀yin èèyàn wa, yàtọ̀ sí pé Ẹniọlá Àjàó wọ́n ló kọ̀ láti ran olóògbé Yusuf lọ́wọ́. Nǹkan táwọn èèyàn tún béèrè ni pé ẹgbẹ́ táwọn òṣèré Yorùbá yìí ń ṣe ń kọ́, ẹgbẹ́ TAMPAN nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn, àbí ẹgbẹ́ tí Yusuf yìí wà nígbà tí ó wà láyé tó jẹ́ producer àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, pé ìgbésẹ̀ wo làwọn ẹgbẹ́ yìí ń gbé láti ran àwọn ọmọ ẹgbẹ́ wọn lọ́wọ́, pàápàá láti rí sí ọ̀rọ̀ àìlera nǹkan nǹkan báyẹn, báwo ló ṣe jẹ́, àbí wọ́n kàn ń gba owó ọmọ ẹgbẹ́ lọ́wọ́ wọn ni? Ìgbésẹ̀ wo náà gbé tó múyán lórí láti rí i pé welfare àwọn ọmọ ẹgbẹ́ wọn ó dán mọ́rán? Nítorí tá a bá wò ó, ṣé kìí ṣe ìtorí ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ náà àwọn onífíìmù yìí ṣe ń lọ sọ́dọ̀ Àgbàlá Gabriel fún ìrànlọ́wọ́, tó sì jẹ́ ohun tó yẹ kí wọ́n wá nǹkan ṣe sí ní kíákíá ní wàràǹṣeṣà. Àti pé lóòótọ́ ibi tó bá wọn oníkálukú ló lè náwó ẹ̀ sí.
Nítorí tẹ bá tún wò ó, nítorí Ẹniọlá Àjàó ló ṣiṣẹ́ owó ẹ̀, kò sẹ́ni tó bá ṣiṣẹ́ owó ẹ̀. Kí ló wá dé tí àwọn èèyàn máa sọ pé ibi báyìí ló yẹ kó náwó ẹ̀ sí àti bẹ́ẹ̀? Òun dẹ̀ ló mọ ìdí, bóyá ó lọ lé wòlíì ní àbí àáfàá àbí babaláwo àbí mamaláwo ni wọ́n wá sọ fún yín pé ẹ kó má náwó fún ẹni tó bá ń ṣàìsàn. Òun ló mọ̀ dí o. Kí lè ròyìn ẹ̀yin èèyàn wa? Ṣé báwo ló ṣe yẹ kó rí gangan? Nítorí pé aráalé ló máa mọ̀ ọ́ lámòdì, wèrè lára àtà máa pè ó. Ẹ drop comment and remember to like, share and follow us. Thanks for watching.